Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun ẹ̀yin olólùfẹ́ Ta ni Ọlọ́run káàkiri àgbáyé pátá. Kíkó tẹ wíwo ní fọ́, èyí tẹ ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Atúndélé nígbà tí dénú ẹ sọ pé tọ́jọ́ mẹ́ta àìfẹ̀lẹ̀ kébòsì kú láìfẹ̀lẹ̀ jó. Olódùmarè ò ṣàánú wa. Gbogbo bílẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́, báàrin àwọn ládìládì ò ṣe ní dàrú, báàrin wo ò ṣe ní pín, bá ṣe ní pín ẹlẹ́yẹlẹ́ náà là ń bá kiri. Kọ́lọ̀ bá wa ṣe, kọ́lọ̀ bá wa ṣe, kífọ́ bá wa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ fídíò láti kó wá lórí aáwọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin ládìládì ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ láàrin èmi làgbà, èmi kọ́ làgbà. Ṣùgbọ́n èyí tí mo wá fẹ́ sọ̀rọ̀ lórí gangan làwọn pòfẹ́sọ̀ wa táwọn kàwé, pàápàá jùlọ àwọn táyé pé àwọn tó study history, àwọn táyé pé tẹ̀lé àwọn study tiwọn, táyé pé àwọn gan ló tún wá ń pakún bílẹ̀ Yorùbá ó ṣe dàrú, báà ní ládélájé bí ó ṣe dàrú, torí pé wọ́n fẹ́ máa pín ìran Yorùbá, wọ́n fẹ́ máa pín wa méjì, káwọn kan máa lọ báyìí, káwọn kan máa lọ báyìí. Tẹ̀yin bàbá wa tẹ́ ẹ study ìtàn, tẹ́yin mọ̀ ń pa ìtàn, ẹ dákun ẹ ṣàánú wa, ẹ mọ̀jà mọ̀ pìtàn tí ó mọ̀ pín wa. Kí n tó wá lọ, kí n tó wá kọ́ play fídíò bàbá mi tó pàtàn yìí, ẹ mọ̀ ti jẹ lọ́bẹ̀ o. N tó fà á tèmi rí nípa àpèrè Ọọ̀ni, èmi ò sọ̀tàn báyìí o, mo sọ tí mo rí láyé nígbà lẹ́nu gbàtà bí èmi yìí ni, tí mo rí nípa àpèrè Ọọ̀ni, tí mo fi rí pé Ọ̀jájá tó wà ńbẹ̀, Ògúnwùsì tó wà ńbẹ̀ yìí, ó mọ̀ ṣèyàn o. Tèmi rí, èmi ò play fún gbogbo yín tẹ̀yin náà rí nísìn, ká wá wò ó wípé ṣé sẹ́ni báyìí só tó gbé dání, ṣérú Ògúnwùsì tó wà ńbẹ̀ yìí ṣé kò nífẹ̀ẹ́ ìran Yorùbá? Ṣógúnwùsì yìí tó fẹ́ pín Yorùbá ni? Ní tèmi rí nígbà tí kábíyèsí Ògúnwùsì tó wà ńbẹ̀ yìí, Adéyẹyè tó wà ńbẹ̀ yìí, nígbà tán dé, ní tí mo rí, àwọn fídíò tí mo rí, tí mo fi rí pẹ́ nìyí, ẹni tó fa láàfíà ni. Màá play ẹ̀, ẹ̀yin náà gbọ́, àjọ gbọ́, kálíbà ibi táwa Yorùbá ń lọ. Lẹ́yìn ìgbà náà, ìwọ̀n àṣẹ play fọ́nrán professor táwọn mọ̀ pa àtàn dáadáa tí wọ́n ṣe, tí máa ń play video for professor yìí. Èmi ò ní tàn tèmi ọ̀pá, ṣùgbọ́n tán sọ náà nífi máa fún wọn lésì. Ṣé ẹ mọ̀, ilẹ̀ Yorùbá la wà yìí, bẹ́ẹ̀ bá wò sàá téèyàn rílẹ̀, tílẹ̀ tẹ́ lọ sàá, èèyàn lè gbìn nǹkan sínú ilẹ̀ kiri kó wù, èèyàn máa gbìn nǹkan sínú ilẹ̀ yóò sì máa wù, ẹ máa gbìn yóò sì máa wù. Ìgbà téèyàn bá wò lọ sàá téèyàn rí omi, èèyàn lè gbìn nǹkan sórí omi o. Kí èèyàn tó lè gbìn nǹkan sórí omi, èèyàn ọ̀kọ́ gbìnlẹ̀ sórí omi. Ẹ jọ, ilẹ̀ tá a bá wá gbìn sórí omi kó tó di pa gbìn nǹkan sí i, nígbà bá pẹ́ bó bá yá, omi ó sọ pé òun lòún nílẹ̀ òun. Kéèyàn mọ̀ jẹ́ tàwọn ọ̀jọ̀gbọ́n. Èmi ń fẹ́ lè ṣàpẹẹrẹ wípé ìtàn tá a bá sọ tí ó bá lẹ́sẹ̀ ńlẹ̀, tó bá yá, òtítọ́ ó farahàn. Orí rẹ̀ lè gbìn nǹkan sí tí ò ní níyọnu. Bá a bá rómi, àwa la fẹ́ gbìn nǹkan bẹ̀, àwa kọ́kọ́ gbinlẹ̀ sórí omi ká tó gbìn tá a fẹ́ gbìn, tó bá yá, omi ó padà sọ pé òun ló níbẹ̀, torí pé òtítọ́ ò ṣe fọ́ bò lórí mọ́lẹ̀. Èyí tèmi rí nípa kábíyèsí Adéyẹyè Ògúnwùsì, tí mo fi rí kábíyèsí ọ̀hún gẹ́gẹ́ bí alálàáfíà, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ rọrùn nígbà tí wọ́n dé, máa play ẹ̀ kí gbogbo yín kẹjá fẹ́ fún ti gbọ́. Ojú òní tí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ìran Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ilẹ̀ káàrọ̀ ojú òní tì yín. Àjọ gbọ́ fọ́nrán yìí, ẹ̀yin náà wà wọ́n bóyá Adéyẹyè Ògúnwùsì yìí tó wà ń bẹ̀ yìí, bóyá ẹni tó fẹ́ àlàáfíà ni àbí ẹni tó fẹ́ àlàáfíà. Torí pé èmi ò takọ́ bá kan, mi ò takúrẹ́ adéyàn kan. Níta bá ń sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àtọ̀ nílẹ̀ Ifẹ̀, àwọn méjì ló nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe. Táléyàn nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe, Aláàfin Ọ̀yọ́ nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe. Táléyàn nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe, Ọ̀ọ̀nìrìṣà bàbá mi, wọn gbogbo pátá ló nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe. Kí wàá lókun ni pé káàdì kan níbi tá a ti fẹ́ parapọ̀ yìí náà nìpínyà ti ń dé. Ẹ gbọ́ fọ́nrán yìí tí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú wọn nígbà tí wọ́n dé, tí wọ́n dórí àpèrè. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ojú òní tìyìn, ẹ jẹ́ àjọ gbọ́. Akànfẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà ni kí n tó wá play fọ́nrán àwọn pòfẹ́sọ̀ tí wọ́n sọ̀tàn láti dalẹ̀ Yorùbá rú. Ẹ jẹ́ á gbọ́.
Respect each other's role and contribution. Forget supremacy. We only have one boss, oh, and that's our God. And he's the supreme being. He's the King of kings. That is the supreme being. So who are we, all of us in this world? We are just a subject until we know that. So what I'm trying to do for Yoruba land is try and work towards how we can unite. United we stand, divided we fall. The day we unite in Yoruba land, then we will now know how powerful we are.
Ṣé ẹ gbọ́? Ẹ jẹ́ n gbé fídíò mú méjì. Nígbà tí Ọọ̀ni Ògúnwùsì tán dórí lélẹ̀, wọ́n ní kò sọ́ba nǹkan tó jọba Olódùmarè lọ. Wọ́n ní táwọn wá fún ni pé bó o ní gbogbo ìran ládéládé ìran Yorùbá, gbogbo ìran lọ́balọ́ba, bó o láàsì jẹ́ kan. Wípé the more we to are united, united we stand, other we fall. Pé bó o gbogbo ìran Yorùbá ó sì jẹ́ kan. Nígbà tí wọ́n dé orí oyè lélẹ̀ yìí o, mo sì mọ̀ pé nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí, gbogbo àwọn ládéládé yòókù náà ló gbọ́ interview yìí, gbogbo àwọn lọ́balọ́ba yòókù ló gbọ́. Láti mọ oríyàn tí Ọọ̀nìrìṣà kábíyèsí Ògúnwùsì tó débẹ̀ ńgbà náà, láti mọ oríyàn tán jẹ́, wọ́n láwọn wáyé rẹ̀ pọ̀ láàrin gbogbo àwọn lọ́balọ́ba. Wọ́n tún wá sọ̀rọ̀ síwájú.
So my dream for Yoruba land is the next generation should speak good of all of us. And don't forget, I will never say I'm the head of Yoruba land. No. Some people have been kings. I have to give them that respect.
Ṣe gbọ́? Wọ́n ní wọ́n láwọn ò wá láti pínlẹ̀ Yorùbá, béèrè pé àwọn wá pé àwọn fẹ́ sọ ìṣọ̀kan láàrin gbogbo ọba Yorùbá. Wọ́n láwọn ò claim olórí. Ṣàgbọ́n tán ni wí, wọ́n láwọn ò claim nọ́mbà ọba, wọ́n láwọn ò claim olórí. Ògúnwùsì láwọn olówó ò claim olórí. Kábíyèsí Ògúnwùsì Adéyẹyè olówó ò claim olórí, olówó ò fẹ́, olówó ò fẹ́, olówó ò tìjọ olórí. Ó nítorí pé àwọn ọba kan ti wà ńbẹ̀ táwọn ti ń jọba kóhùn ò tó dé, tí wọ́n ti ní ìrírí. Ògúnwùsì wá pé táwọn wá fún ni wípé ìrẹ́pọ̀ láàrin lọ́balọ́ba. Ẹ gbọ́dọ̀ yẹn dáadáa. Wọ́n láwọn ò claim olórí, páwọn olórí àwọn ò nílò rẹ̀. Nígbà táwọn wá fún ni pé ìrẹ́pọ̀ bílẹ̀ Yorùbá, bí lọ́balọ́ba bá ṣe sa darapọ̀ láti gbélẹ̀ Yorùbá ga, láti fílẹ̀ Yorùbá lárugẹ, tílẹ̀ Yorùbá tá a fi tíṣọ̀kan fi wà. Wọ́n láwọn ò fẹ́ olórí. Ṣé ẹ gbọ́ o? Ẹ tí o gbáyé tí sọ pé ah, olórí ọba ni ó ní number one, ó wá dé, olóhùn ò fẹ́ olórí. Ó ní tóun fẹ́ ni pé ilẹ̀ Yorùbá àní kó mọ́ dàrú, kó mọ́ pín.
I carry them along. I talk to them. They've been there for a long time, longer than me. The likes of Alailua Awujale of Ijebuland,
Ijebu.
Alaafin Oyo, Alake of Egbaland, Soun Ogbomoso.
Of Oyo.
They've been traditional rulers for a long time. So there's so many things that they know that I don't know. But in unity, there's a lot of strength. So I have to respect them.
Ṣẹ́gbọ́n tí wọ́n wí? Mo ti play fídíò yẹn tán. Wọ́n ní Aláàfin Ọ̀yọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá lẹ́yìn nígbà tán ṣe fídíò yìí, bàbá wa Aláàfin Ọ̀yọ́ Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé, wọ́n wà láyé. Wọ́n ní Aláàfin Ọ̀yọ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n láwọn táwọn bá lóró yénu, táwọn sì respect wọn, táwọn sì lọ́mọ bá tápá àwọn bàbá àwọn tí wọ́n ti ń joyè káwọn tó joyè. Wọ́n láwọn lọ síwájú àwọn, wọ́n láwọn ò sì lè fi ọwọ́ padà wọn lójú. Wọ́n láwọn ló ti wà lórí àpèrè káwọn tó darí àpèrè. Wọ́n láwọn èsì number one kankan. Ẹ mọ́ gbọ́ o, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, ọlọ́gbọ́n lọ́wọ́ là ń bá sọ̀rọ̀. Wọ́n ti mọ̀ pé táwọn yóò fi yá wọn lágbòdà náà nù ní kí bí àgbà táwọn dé, àwọn àmọ́ sí bí olórí ọlọ́ba, olórí aládé tẹ́jẹ̀dọ̀ sí mẹ́mbẹ̀. Wọ́n ní irọ́ o, wọ́n láwọn táwọn bá ń bẹ̀ bí Aláàfin Ọ̀yọ́, bí Àwùjalẹ̀ Ìjẹ̀bú, bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bí Aláké ìlú Ẹ̀gbá. Wọ́n láwọn làwọn àbá àwọn táwọn bá ń bẹ̀, táwọn ó sì mọ bọ̀wọ̀ fún gbogbo ìgbà. Ìgbè tó rọmọdé làwọn àwọn sẹ́ẹ̀dé ni. Wọ́n láwọn èèyàn ti ní ìrírí ọba jíjẹ ju àwọn lọ.
Aláàfin Ọ̀yọ́, Aláké tìlú Ẹ̀gbá, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, wọ́n láwọn àbá àwọn tó ti wà ń bẹ̀nu, tó ti rí ìrírí lọ́balọ́ba ọba jíjẹ jù àwọn lọ, tó ti mọ ọgbọ́n tá a fi ṣèlú, tá a fi tòlú jù àwọn lọ. Wọ́n ní nípasẹ̀ yé yìí, wọ́n láwọn ò wá láti wá jíjà àgbà, àwọn ò wá láti wá jẹ́ pé àwọn làkọ́kọ́. Èyí ni gbogbo àwọn lọ́balọ́ba yòókù gbọ́ tí wọ́n fi gbà fọ́ Ọọ̀ni. Gbogbo àwọn lọ́balọ́ba yòókù wọ́n fi gbà fọ́ Ọọ̀ni. Tẹ́ẹ̀bà sí ní gbàgbé ká rán wa létí. Ìjà Ọọ̀ni, awuyewuye aáwọ̀ tí mo bẹ láàrin àti àtàláàfin ayé Lámídì, bàbá wa Lámídì Adéyẹmí náà ló bẹ̀rẹ̀. Kéèkó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ó dáa, Kábíyèsí Adéyẹyè Ògúnwùsì àwọn wá dé, wọ́n wá gbéra ní. Nígbà táwọn kábíyèsí yòókù ti gbọ́ interview yìí, wọ́n ti rí pọ́nmọ́ wa lélẹ̀, ẹja ràn lọ́wọ́. Wọ́n yìí ṣetán àti ran Adéyẹyè Ògúnwùsì lọ́wọ́. Kí a mọ̀ fi tí irúnmọlẹ̀ lágbára sí o. A kò lè gbọ́n bí àwọn òrìṣà, a lè gbọ́n bí àwọn irúnmọlẹ̀. Ọ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ jà bú, ẹ mọ̀ jà, ẹ mọ̀ jà, ẹ mọ̀ jà, ẹ mọ̀ àwọn mímọ̀ sọ pé Ọ̀ọ̀ni náà ní lọ́wọ́, Ọ̀ọ̀ni òní kankan lọ́wọ́, ẹ mọ̀ jà wulẹ̀ sọ̀rọ̀ sí, ẹ mọ̀ jà bú, ẹ tí ẹ ká bú jàre. Ọ̀ọ̀ni náà ní irọ́. Ẹgbọ́n tàbí tọ́ ni ṣe ń sìn. Ọ̀ọ̀ni wá gbéra. Ẹgbẹ́ nígbà táwọn lọ́balọ́ba àwọn Aláàfin tí wọ́n ti gbọ́dọ̀ tàbí yìí, ọkàn gbọ́n ti wálẹ̀, ẹ má tiẹ̀ ní tí ń bí gan kò lè bínú sọ́ni mọ́. Ọ̀ọ̀ni wá gbéra. Ọ̀ọ̀ni mórí lọ́nà ààfin Ọ̀yọ́. Ọ̀ọ̀ni ò mórí lọ́dọ̀ Sultan Sokoto. Ṣé tí mo sọ yẹn? Ọ̀ọ̀ni ò mórí lọ́dọ̀ ọba kan tí Aláàfin Ọ̀yọ́ jù lọ, kọ́ni tó lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Ọ̀ọ̀ni ò mórí lọ́nà wo? Ọ̀ọ̀ni wá gbórí, Ọ̀ọ̀ni wá wò pé à bó lòun ṣe nìyẹn òun, bọ́ọ̀ni jẹ tán báyìí, Ọ̀ọ̀ni mórí lóye ààfin Aláàfin Ọ̀yọ́. Ọ̀ọ̀ni wọnú ìlú Ọ̀yọ́, Ọ̀ọ̀ni Ògúnwùsì tó wà mẹ́yìí, ó wọnú ìlú Ọ̀yọ́ nígbà tó jẹ. Aláàfin ti gbọ́ palace, Aláàfin dìde palace ní ibi táwọn ọdún lágbára sínú. Aláàfin sọ pé ìwọ ni Ọ̀ọ̀ni ògbóòrò àbúrò lójú owó kòkó. Àpẹẹrẹ bàbá àwọn àròlé Oòduà òlé wá bá Adéyẹmí Aláàfin lórí ìjókòó, Aláàfin dìde, wọ́n lọ pàdé Ọ̀ọ̀ni ni. Ọ̀rọ̀ tí Ọ̀ọ̀ni ti sọ, ìwà tí Adéyẹyè Ògúnwùsì wù ló fa fọ́tò tá a mú wá tí bàbá wa Lámídì Adéyẹmí tó ṣe bá òfà láàfin, tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ Lámídì Adéyẹmí ló fi bá òfọ́ ni, ló tẹríba pé ọmọ eléyìí àròlé Oòduà ní tòótọ́. Lórí gbogbo ìtàkà ń jà yìí, fọ́tò tí ọba Lámídì Adéyẹmí tó ti náwó sí Ọọ̀ni Ìṣà Ògúnwùsì ọmọ sáà pé Adéyẹyè Ògúnwùsì ó kéré sí bàbá wa Lámídì Adéyẹmí tó bí Adéyẹyè Ògúnwùsì lọ́mọ. Gbogbo bàbá Lámídì Adéyẹmí wọn ò wò pé mo tó bí lọ́mọ, wọn ò pé àpèrè adé Oòduà tó gbélé rí làwọn bọ̀wọ̀ fún. Fọ́tò òun ti parí gbogbo ọ̀tàn, ìwọ pòfẹ́sọ̀ tó bá rí kó fẹ́ sọ, fọ́tò òun ti parí gbogbo ọ̀tàn. Ọmọ eléyìí ìjà tó ti wà ńlẹ̀, ọmọ eléyìí wá gbéra, ó wá wá sọ́yọ́. Bàbá Lámídì Adéyẹmí wọ́n dìde kú láàfin, wọ́n lọ pàdé Ọọ̀ni láti wẹ́kọ̀mẹ̀ sílùú Ọ̀yọ́. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí láàrin létí. Bàbá wa Ọọ̀ni àná, àwọn Ọọ̀ni ìjẹta wọ́n ti jẹ, tó yẹ pé ó láwọ̀ kan tí ń ṣẹlẹ̀ ní ọ̀nà Ògùn State lọ́hùn, tí wọ́n á ní kí Ọọ̀ni, tí ìjọba tó wà lórí oyè ńgbà náà, tí wọ́n á ní Ọọ̀ni kó wá pẹ̀tù sáwọ̀. Ọọ̀ni wá fúnjọba ìgbà náà ní wípé kóhun tó lè wá sí ọwọ́ ìsàlẹ̀ ọ̀dọ̀ tí wá ń bí o, gbogbo rẹ̀ tó wọ́n fọ̀ka kọjá wọ́n gbọ́dọ̀ máa pa màlúù sí, torí pé Ọọ̀ni ìgbà náà jáde ní ààfin. Ìjọba àgbà náà sọ pé gbogbo tọ́ni bá fẹ́ àwọn fún Ọọ̀ni. Ọọ̀ni tún kọ́ndíṣàn mi wà, ìjọba sọ pé kò sí ní tán fẹ́ táwọn ò ní fún wọn. Nígbà náà àwọn fẹ́ màlúù, ìjọba ní wíyá màlúù 2000 ti wà ńlẹ̀. Eléyìí kẹlẹ́ wà pẹ̀lú rẹ̀ tó lágbára ni o. Mo fẹ́ sọ bí Ọọ̀ni ṣe lágbára, bí Ọọ̀ni ṣe lágbára tó ni o. Lọ́dún náà Ọọ̀ni wá gbéra ní palace. Tí Ọọ̀ni gbéra palace lọ́dún náà, ẹ lọ bèrè tán, àtàláàfin àtàwùjalẹ̀ gbogbo wọn dìde, wọ́n kùn palace ni. Ìgbà tó Ọọ̀ni tó padà dé Ifẹ̀ ni gbogbo tó padà sí palace wọn.
Gbogbo àwọn ìtàn eléyìí ọ̀pẹ o, tó lẹ́yìn historia, ìtàn tá a lè trace lẹ́yìn ló ń pa. Àwọn historia, ìtàn tá a lè trace làwọn ló ń pa. Ọọ̀ni fẹ́ fodò tí wọ́n tí gbogbo ọba lọ́balọ́ba ilẹ̀ Yorùbá yòókù gbọ́ pọ̀ ní kó palace báyìí, gbogbo náà wọ́n vacate kó palace ni wípé olórí aládé gbogbo kó palace. Ẹ wá wòtò táwọn professor wa ń pa lónìí. Kò sí bá a ṣe fẹ́ máa sọ nígbà jẹ́ pé a ti gbà pé adé Oòduà, ilẹ̀ Oòduà, ilẹ̀ àbáwá níbẹ̀ gbogbo wa ti wá. Tá a sọ pé a fẹ́ máa sọ̀tàn bá ṣẹ̀ sí lórí gan, ọmọ lè lágbára kó ju bàbá lọ, ṣùgbọ́n kò ní kò yóò sọ̀rọ̀ fún mi láti sọ pé bàbá òun tó bí nǹkan yìí yóò nira fún bàbá kí abó tó sọ pé ó dọwọ́ ọmọ mi lọ́rùn. Èèwọ̀ ni. Bàbá ìsòrí yìí máa play fídíò wọn náà, máa dá wọn lóhùn. Kẹ́ bàbá mi tí wọ́n ti fi ìtàn balẹ̀ Yorùbá dé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé ìsòrí àní ẹja gbàlagbà, ẹ̀yin náà lẹ tí wọ́n ń dàrú. Kí la fẹ́ gbà nínú kọ́ọ̀ ni ó gbà báyìí, kálàfin ó gbà báyìí, kí la fẹ́ gbà mbẹ́? Èsì iṣẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ bí pé àwọn kan ti kọ́kọ́ gbé tán wá tó fẹ́ fi dà wá láàrin rú. Ẹ mọ̀ ti yẹ ti lọ bẹ́ẹ̀. Ẹ já gbọ́rọ̀ tí bàbá ìsòrí ayé sọ. Nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ẹ mọ̀ pé mi ò mọ̀ tán. Ìgbẹ́lẹ̀ tí mo fún wọn lésì torí pé wọ́n fẹ́ tún tàn lẹ Yorùbá kọ. Wọ́n sì mọ̀ pé ẹ̀yin tẹ́ bá sọ, ẹ mọ̀ rántí pé àwọn kó wà tuntun mọ̀ ń gbọ́ bẹ́ẹ̀ balẹ̀ mọ̀ sọ. Màá gbé ọ̀rọ̀ bàbá ìsòrí ẹ̀yẹn wá nísìn. Wọ́n ní síwò ìkòròwò wọn bá jìjọ wò gígún nígún. Táyé ké bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà sọ pé bẹ́ẹ̀ ni, áké bẹ́ẹ̀ kọ́. Mo sọ pé ẹ̀yin tẹ́ kú ń gbò wá, ọmọ Yorùbá sì ń gbogbo wa. Ẹnìkan kìí ṣe ìtàn ilẹ̀ Yorùbá, kìí ṣe níwèé wọn ti mọ sọ fún wa. Bá a ti fẹ́ sọ̀tọ̀ ilẹ̀ Yorùbá fún mi níwèé, ó lè sọ̀tọ̀ ilẹ̀ bàbá mi fún mi níwèé. Kí o sì tó sọtọ́ irọ́dọ̀tọ́ yóò náà yẹn wà lá. Ẹ já gbọ́ interview bàbá yìí.
Àwọn òun lè sọ wípé kò sí Aláàfin tó challenge leadership Ọọ̀ni, nítorí pé Ọọ̀ni ò sí ní position of leadership láti ìpìlẹ̀. Láti ìpìlẹ̀, gbogbo ìgbà tí Ọ̀yọ́ ń ṣe ọlá, tí Ọ̀yọ́ ń ṣe ipò imperialist power, kò sí nǹkan tó ń jẹ́ Ọọ̀ni. Gbogbo ìtàn tí wọ́n ń jọ tí wọ́n kàn àgbélẹ̀kọ ni.
Lẹ́jọ́ ẹ má bínú pé mo ètò sọ̀rọ̀sọ̀rọ̀ yìí. Ṣé ẹ gbọ́ bí tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀? Mo ní gbogbo àti Ọ̀yọ́ ń ṣe imperialist power, imperial majesty, the Ọ̀yọ́ empire, wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ Ọọ̀ni. Ẹgbọ́n tí dádì wa yìí ń sọ sókè, ṣé pé ipò Ọọ̀ni a ṣe founded ni? Founded kí ni ipò Ọọ̀ni náà? Founded September 1975. Àbí date wo la fund Ọọ̀ni? Gbogbo àti Ọọ̀ni tí wọ́n ń lo Ọ̀yọ́ empire tán lè kò sí nǹkan tó ń jẹ́ Ọọ̀ni. Ṣé ipá yìí gan lẹ ti bẹ̀rẹ̀, ẹ ti dàtẹ̀ ẹrú kan tó bẹ̀rẹ̀? Ìbéèrè tó béèrè wa bàbá yẹn gan, àwọn èèyàn mọ̀ béèrè yẹn o. Bàbá kan ló, bàbá professor kan ló sọ̀rọ̀. Ok, ẹ jẹ́ àgbọ̀ síwájú, ó padà dé ìbéèrè yẹn náà. Ṣùgbọ́n tí wọ́n sọ tó dùn mí jù láti bẹ̀rẹ̀ ni pé nígbà tí wọ́n ṣe empire láà ní Ọ̀yọ́, kò sí nǹkan kan tó ń jẹ́ Ọọ̀ni. Ṣé àwa ṣe found Ọọ̀ni ni? A ṣe found position Ọọ̀ni. Gbogbo ọmọ Yorùbá yìí ń gbọ́ o, ẹ̀yin tẹ̀sẹ̀ ń gbọ́ Ọọ̀ni for the first time. Ó ní bàbá yìí sọ pé kò sí nǹkan tó ń jẹ́ Ọọ̀ni ní gbogbo ayé Ọ̀yọ́ empire. Sẹ́yìn pàwọ̀ ọmọ tán gba yẹn? Ẹ jẹ́ á gbọ́ síwájú.
Ìgbà tọ́yọ́ tó fi jẹ́ imperial power, tí à ń fogun ja àwọn ìlú káàkiri, tí à ń kó àwọn èèyàn lẹ́rú, tí à ń ṣe expansionist expedition, nǹkan tó yóò jẹ́ pé à ń fi ń fẹ́ ìlú ká títí títí, because evolution ni Ọ̀yọ́. Ọ̀yọ́ evolved from being a settlement to a kingdom, then to an empire. Nǹkan tó ń pè lẹ́mpire ó yàtọ̀ sí kingdom. Nǹkan tí ò yé àwọn èèyàn nìyẹn. Téèyàn kan bá ṣe olórí lórí ìlú tó ń pè ní empire, kò ń ṣe ẹgbẹ́ ẹni tó ṣe olórí lórí kingdom. Sentiment àti emotion ni wọ́n attach mọ́. Gbogbo wa ládẹ ní Ifẹ̀, kò ń ṣe àwọn èèyàn kan ló ní Ifẹ̀. Láti ìgbà tí Ọ̀yọ́ ti ń ṣe ọlá, tọ́yọ́ ti ń jẹ́ olórí, dé ibi tí ìgbà tí wọ́n fẹ́ ṣe tí àwọn òyìnbó, ipò tí wọ́n bá wa, òun náà ni wọ́n náà ṣe rate ìlú kọ̀ọ̀kan àti ọba Kò sí pé bóyá wọ́n ṣe bójúbójú.
Ọba kọ̀ọ̀kan nígbà yẹn.
Òyìnbó kì í ṣe bójúbójú. A lè máa pè wọ́n
Ṣé ẹ̀gbọ́n tí bàbá yìí wí? Wọ́n nígbà táwọn òyìnbó dé, wọ́n ní ipò tí wọ́n bá wa náà ti rate ìlú kọ̀ọ̀kan àti ọba kọ̀ọ̀kan kébíà bójúbójú.
Ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbàláyé, ẹ̀yin ọmọ káàrọ̀ òjìrè, ẹ̀yin ọmọ òtù, òyìnbó ló wá bá wa ṣe ń gbọ́. Àwọn ló wá ṣe sọ fún wa pé ọba ilé yìí ò kò ní power, ọba ilé yìí lójú ilé yìí lọ. Òyìnbó ló wá bá lóyè sọ fún wa pé à ó dàbí pé ẹ jẹ́ ká ní Ọ̀yọ́ gbogbo wa ti wá bí. Òyìnbó ló wá bá ló wá ṣe sọ origin tiwa fún wa. Ibi táwọn èèyàn ti mí sẹ́yìn ọ̀pù náà ni o. Tó tí bọ́dà bá sì bá gbé fẹ́ sọ̀tàn, wọ́n gbé ìwájú ìwé tí èèbó kọ náà yín sọ̀tàn ilẹ̀ Yorùbá fún wa. Ṣẹ́gbọ́n tí bàbá yìí náà sọ, wọ́n lóyìnbó ló wá bá wa ni wọ́n rí àwọn ọba pé ọ̀yà ọba ilé ilẹ̀ kó Dubai, ọba ilé kó jó lórí, ilé ilẹ̀ kó jẹ́. Inú mi ti ẹ̀dùn pé ẹni tó wá láti àjòjì ni wọ́n sọ̀tàn lé bàbá tiwa fún wa. A sì wá fi ń proud pé àjòjì wá sọ̀tàn lé bàbá fún wa. Inú mi dùn. Àjòjì wá bá mi, aláàtà bá mi wá ní à ilé yín, ẹni báyìí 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 ni òun lórí. Inú mi tún wá ń dùn, mo tún wá fi ń proud pé òyìnbó ló wá sọ fún mi náà. Ìdán tèmi, aláàtà ló wá sọ fún mi náà, mo sì fi ń proud. Ṣé ẹ̀yin professor lẹ́yìn tẹ̀ ń sọ̀rọ̀ yìí o, ẹ̀yin sì kàwé dáadáa, ṣùgbọ́n inú yín tún dùn pé aláàtà ló wá sọ̀tàn tí ń fún yín. Ráǹkì lọ́balọ́ba aláàtà ló wà ń tọ̀ fún yín. Ẹ jẹ́ á gbọ́ síwájú.
Bójúbójú, a lè máa pè wọ́n ní A lè máa pè wọ́n ní colonial rogues.
Colonialist.
I'm a Pan-Africanist. Gbogbo incursion of àwọn òyìnbó sí ilẹ̀ aláwọ̀ dúdú kò ń ṣe nǹkan tó wà pleasant, but nǹkan tó ń mú wá tó jẹ́ nǹkan tó dáa, a gbọ́dọ̀ acknowledge ẹ̀.
Embrace
Exactly, a gbọ́dọ̀ acknowledge. Kò ṣe pé embrace, acknowledge ẹ̀ ni. Wọ́n try lọ́ngbà tí wọ́n dé ipe kí wọ́n diminish àwọn ọlá, àwọn ipò tí wọ́n bá àwa èèyàn dúdú. For instance, ìgbà tí wọ́n dé, ẹni tó kọ́kọ́ wá sí Ọ̀yọ́lé ní Portuguese kan, Lugera, tó ń wá ní ayé ìgbà yẹn ní ayé Aláàfin Ọba Lókun, ó rí gbogbo nǹkan tó wà ńbẹ̀ àti attain a level of civilization as at of then. Ìgbà tí Lander Brothers wá, the same thing. Ó gbà tó kọ report tẹ̀, ó kọ àwọn nǹkan tó bá lọ́yọ̀ọ́, ó kọ bí garden ṣe wà nínú palace tó jẹ́ pé Aláàfin ń sin àwọn ẹranko, ó keep mini zoo. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, nǹkan tó yẹ kó jẹ́ nǹkan àmúyangàn fún àwa ọmọ Yorùbá ni.
Ṣé ẹ̀gbọ́n tí àwa yìí wọ́n nígbà yẹn Aláàfin sin àwọn ẹranko, Aláàfin keep mini zoo. Gbogbo nǹkan yẹn, nǹkan tó yẹ kó jẹ́ àmúyangàn fún gbogbo ọmọ Yorùbá ni. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, mini zoo tẹ́ ń sọ yẹn, ní ibo ló wà báyìí? Táìpù tòótọ́ ní tẹ́ ń sọ yìí, Aláàfin keep garden, ó keep mini zoo, civilization ti wà ní Ọ̀yọ́, tí everything ti wà civilized, ó sì yẹ kára pẹrẹ rẹ̀ ń bẹ̀ di ìsìn. Torí àsìkò tá àgbójú wọn nìbàdàn lọ́kọ́ lajú, ibẹ̀ ni kinní kan wà, first tallest building Ìbàdàn, first kinní kan kinní kan, a sì rápẹrẹ rẹ̀. Aláàfin keep mini zoo, ó keep mini garden. Ẹ̀yìn láwọn kan fẹ́ emotion sọ̀rọ̀, emotion lẹ́yìn kan fi sọ̀rọ̀ náà. Kí lápẹrẹ rẹ̀? Ẹ̀fà pẹrẹ hàn wá gbogbo tó yẹ pé Aláàfin ṣe yìí. Àti pé tẹ̀yìn tẹ̀yìn sọ yìí, sétàn Ọ̀yọ́ àkọ́kọ́ ni, àbọ̀yọ̀ ẹ̀kejì, àbọ̀yọ̀ Àtìbà, àbọ̀yọ̀ Ọlé? Torí tẹ̀tẹ̀ ń sọ yìí, ẹ̀yin gbogbo tán ẹ̀yin yìí láti ń gbọ́ tán o. Aláàfin kan ti jẹ rí, obìnrin ni wọ́n pè lálàáfin Ọ̀rọ̀pọ̀ǹtọ̀. Ibi tó kú sí níta ìmọ̀ pé àwọn Ọ̀yọ́ kan ti túnu. Tẹ́yìn wá ṣe sọ̀rọ̀, ẹ wá sọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ kan tó ti tú, tẹ́yìn go gbọ́njúmọ̀ tẹ́ kan gbọ́ lérèfé, ẹ wá fi sọ̀rọ̀ Ọ̀yọ́ ọ̀sìn. Aláàfin Ọ̀rọ̀pọ̀ǹtọ̀ yẹn, ibi tó kú sí sẹ́nu Ọ̀yọ́ tìsín ni, kí sẹ́nu Ọ̀yọ́ sìn ló wà. Àfi táyọ̀ bá ṣẹlẹ̀ wọn tún lọ kílèmù lẹ̀ nílùú mi. Ìtẹ̀tẹ̀ ń sọ gan báyìí sí, ẹ wà specify, ẹ dùn lórí pé ẹ jẹ́ ká mọ ibi tí ẹ ń lọ. À ń sọ̀rọ̀ ayé òde òní sábà ń kó gbogbo ẹ̀ ń kó mọ́ra wọn, ẹ̀ ń kó mọ́ra wọn, ẹ̀ ń kó mọ́ra wọn, ẹ̀ ń kó mọ́ra wọn. Aláàfin Ọ̀rọ̀pọ̀ǹtọ̀ obìnrin ni, ojú olórí rẹ̀ ò sínú Ọ̀yọ́. Gbogbo tó yẹ kẹ́ ẹ sọ débẹ̀ náà o, kó mọ ìyá àwọn èèyàn o. Torí ẹ̀yin làwọn èèyàn wò pé pòfẹ́sọ̀ tẹ́ ẹ̀ mọ́ ń pa àtàn, ẹ̀yin náà lẹ tí wọ́n á sọ̀tọ̀ tẹ̀ ń pín. Ẹ wá láwọn kan sọ̀rọ̀ emotions. Bóòlù ẹ̀yin ó ṣe sọ̀rọ̀ without emotion tí ẹ wà gbé ààfin Ọ̀yọ́ lé Ifẹ̀ lórí pé Ọ̀yọ́ gbogbo wa ti wá. Ẹ jẹ́ n gbọ́ wọn síwájú.
Nínú ìtàn, kì í ṣe nǹkan tí a kàn lè dìde ká kàn wá máa bú ọlá Ọ̀yọ́, ká máa bú Ọ̀yọ́, ká máa bú Ọ̀yọ́. Gbogbo àsìkò tá tí wọ́n bá lọ títí tó fi di pé wọ́n dá province sílẹ̀, ẹ rí i pé ìgbà tí wọ́n dá province sílẹ̀.
Ẹnì bàbá mi, ọ̀rọ̀ yẹn pọ̀, Bọ̀ èmi náà mo dá yín lóhùn torí èmi náà mo lẹ́mìí ọ̀rọ̀. Ẹni kẹ́ni kó nǹkan mọ́ ọlọ́mọ bu ọlá Ọ̀yọ́ kéré, ẹni kò bu ọlá Ọ̀yọ́ kéré, ẹni kò bu Ọ̀yọ́. Àní ẹjẹ́ pẹnupọ̀ bùlẹ̀wì, ẹ mọ̀ níbi tó ló ń gbé sí ni, ibi tó ló ń gbé sí ni ọ̀dà. Òun lòmí ti sọ̀tàn tèmi látàárọ̀ yìí nípa bí Ọ̀jàjà, Ògúnwùsì, Adéyẹyè báwọn ṣe dé tí wọ́n gbéra wọn wálẹ̀ fún gbogbo lọ́balọ́ba lójúkù tó àwọn àbá wọn náà bá ń bẹ̀, tí wọ́n sì lọ bá gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan láwọn ọba ládéládé tán lọ ń bá. Nígbà tí Aláàfin tuntun náà bá wá débẹ̀, ìtàbà wá lérò kọ́ là bá ẹnìyẹn kọ́kọ́ kọ́ ló bọ́ Ọ̀yọ́ kù. Ọ̀yọ́ ni kó mọ̀ bọ́lá ara rẹ̀ kù, àwọn tó wà níbẹ̀ nísìnyí kó mọ̀ bọ́lá Ọ̀yọ́ kù. Wọ́n sọ̀rọ̀ social media, sọ̀rọ̀ social media, Ọ̀ní sọ tiẹ̀ láti social media náà. Ọ̀rọ̀ tọ́lọ́ tọ́ni ọkọ̀ sọ tí mo kọ́ play yẹn wípé àwọn bàbá àwọn làwọn ọba tó wà níbẹ̀, àwọn ìṣiṣẹ́ number one àrí social media. Nígbà tí bàbá wa ikú bàbá yèyè ọba Òkìmọ̀wádé táwọn náà láwọn 14 48 hours àrí social media. Nígbà tí wọ́n lọ sí party kan tó rí bákanbákan, àrí social media. Nígbà tí bàbá Ọ̀yọ́túnjí tẹ́yìn náà ti bóyá ṣe láàrin àwọn àti Aláàfin Ọ̀yọ́ ní àrí social media. Kó tó pé gbogbo ibi tí tẹ́wá sọ pọ̀ ní ọ̀fẹ́ di Ọ̀yọ́ Palace, gbogbo tí Ọ̀ọ̀ni ti ọ̀fẹ́ di Aláàfin, pé tá àríwọ̀n social media tápá àtà sọ̀rọ̀ media lè wá ń bú pé àwọn ni wọ́n ń gbowó ni, àwọn ló fẹ́ mọ̀ dà ní kíní kan rú. Gbogbo fault tí à ń mú nípa Aláàfin, social media láti ń rí. Ibi táwọn náà ti ní fault, ẹ yọ fún social media. Nígbà tí Olóyè Sunday Igboho kọ́ dé lóyè tán dé ìtàn káwọn ọba lọ́wọ́ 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 kí wọ́n lọ sáàfin Ọ̀yọ́ kí ẹbí ọmọ Ọ̀yọ́ State mi ò bú wọn, wọ́n lọ sáàfin Ọ̀yọ́ kó tó lọ sáàfin Ọ̀ọ̀ni náà. Apẹ́ lòmíì lọ ní tí èsẹ̀ tó nífẹ̀ẹ́ Yorùbá ni èyí náà tóbi nù wípé kí ló táyé pé Ọ̀yọ́ ló kọ́kọ́ lọ. Mo mọ̀ pé táyé pé Ọ̀ọ̀ni ni Olóyè Sunday Igboho kọ́kọ́ lọ kún tó wá sọ̀yọ́ ni. Mo mọ̀ pé ọba Aláàfin tó wà mẹ́rin sí yóò bínú sí Olóyè Sunday Igboho náà ní pé ó sì lè kọ́kọ́ lọ sífẹ̀. Ṣùgbọ́n Olóyè Sunday Igboho wọn ò tójú ọba mọ́lẹ̀, wọn kọ́ lọ Ọ̀yọ́. Bó tẹ̀lé mo ní kí wọ́n gbé kámẹ́rà jáde, wọ́n á padà lọ́fẹ̀ẹ́. Ayẹyẹ tó wá fún wọn nífẹ̀ẹ́, Ọọ̀ni wá wẹ́kọ̀mù Olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ọmọ ọba. Olóyè Sunday Igboho wá sọ̀rọ̀ pé gẹ́gẹ́ bí wọ́n ṣe dùn sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe dùn tó, ó tún wá ń dùn àwọn kan lọ́yọ̀ọ́ pé Olóyè Sunday Igboho ó ṣe lè kíra ẹ̀. Ẹ jẹ́ àmọ́ ibi tọ́rọ̀ ń lọ. Ẹ sọ pé fún ẹ̀yin gẹ̀lẹ́ ń fẹ́ motion sọ̀rọ̀, lẹ́ ń fi sentiment sọ̀rọ̀. Àwọn olólùjẹ́ ẹnì kankan. Bílẹ̀ Yorùbá, bílẹ̀ káàròjì ò sí ní bàjẹ́ làwọn agbémú dání, àìsí gbé dání tipẹ́. Ẹ jẹ́ àgbọ̀ bàbá wa síwájú.
Aláàfin náà fi ṣe olórí Ọ̀yọ́ province. Àwọn ọba yòókù wọ́n jẹ́ district heads ni, Aláàfin ni ló wà ní head. So gbogbo pé wọ́n ń settle jà, wọ́n ń ṣe kankan, Aláàfin ló wà lórí. Gbogbo àyẹn kò sẹ́ni tó challenge Aláàfin. So òun ni pé nǹkan tí professor yẹn sọ is the other way round, pé àsìkò tí Aláàfin ti ń ṣe olórí, ààrẹ ni tó jáde tó challenge. Ìgbà tó Aláàfin sign treaty pẹ̀lú àwọn òyìnbó Gẹ̀ẹ́sì, ààrẹ ni tó jáde sọ pé "Ah, rárá, òun kọ́ ni king of Yorùbá land." Ó wà ń bẹ̀ gàdàgbà, ó wà ní record.
Nǹkan ni Supreme leader.
Ṣé ẹ gbọ́ wọn nígbà tí Aláàfin ti ń jó lórí fúnlẹ̀ Yorùbá, ààrẹ tó challenge ẹ̀. Wọ́n àìtẹ́sẹ̀ lè challenge ẹ̀. Ẹ̀yin náà sọ ní ọ̀nà míyàn tó lọ tọ̀yọ́, Ifẹ̀ ló ti kúrò. Báwo ni wọ́n ṣe challenge ẹ̀? Kí ló fẹ́ challenge ẹ̀ fún? Ọọ̀ni wà lọ ní nífẹ̀ẹ́, Aláàfin wà lọ́yọ̀ọ́, ọmọ mi wá ń jó lórí bì kan, ìwà lọmọ challenge ẹ̀ pé ó ṣe lè jó lórí. Ṣé ẹ̀mọ́ tí ó ń ṣẹlẹ̀ sí ni? Kì í sọ̀rọ̀ pé bóyá Aláàfin ṣe kinní kan, Aláàfin ṣe kinní kan ní wọ́n bá náà jà fún. Ní tó ń jà fún ni pé èmi mo lè fìyàn jóyè, èmi ò lè fìyàn jóyè, èmi ló lórí. Ní tó ń jà fún ni pé Aláàfin ló lórí Ọọ̀ni. Nígbà yẹn nìyẹn kò já gbọ́n bá jáde dákàtẹ̀yàn tọmọ wa lọ dolórí nbì kan sí ṣé ní òmò bí bàbá ni. Ayé ti sí lẹ́ǹpin lẹ́ǹpàtàn ya, ayé ti sí lẹ́ǹpin kẹ́lẹ́ bá mọ̀, kẹ́lẹ́ bá mọ̀ pé ẹ̀yin ti sìn látàyè ọba Lámídì Adéyẹmí ní owó kíní ti bẹ̀rẹ̀. Ọ̀rànmíyàn, ẹ lọ wò tán yín, ó padà lọ Ifẹ̀ tún lọ jọba. Torí mọ́ gbogbo òtọ́ tá à ń sọ ní ìsìn pé ẹ ọ ní abọ́ rẹ̀ ní táìkútọ̀ tó àpèrè Ifẹ̀ kò nítumọ̀, àpèrè Ọ̀ọ̀ni ò nítumọ̀. Ọ̀rànmíyàn kó lọ́yọ̀ọ́, ó tún lọ jọba nífẹ̀ẹ́. Olọ́bẹ̀lẹ̀ kẹfà nífẹ̀ẹ́. Ọ̀rànmíyàn kó lọ́yọ̀ọ́ jọba nífẹ̀ẹ́. Ẹ̀yìn sì ń claim ní ìsìn pé Ọọ̀ni àwọn abọ́ rẹ̀ ló ń jẹ́ ń bẹ̀. Nígbà tó ní wá tí Ọ̀rànmíyàn wá kúrò ní Ifẹ̀ tó lọ jọba nífẹ̀ẹ́, ṣé ẹ̀ tó kò lọ́yọ̀ tó lọ jọba nífẹ̀ẹ́, nígbà tí Ọ̀rànmíyàn wà kúrò ńbẹ̀, ṣé abọ́ rẹ̀ ló tún padà síbẹ̀ ni?
Àbí sábọ̀ rẹ̀ ló lọ́wọ́.
Àbí sábọ̀ rẹ̀ ní sábọ̀ rẹ̀ lọ́nà yẹn ló fi lọ jọba nífẹ̀ẹ́? Gbogbo ìgbà tá à ń sọ yìí, ìtàn ọ̀rọ̀ ò dàrú, wọ́n gbà fúnra wọn. Ọmọ gbà pé àbọ̀ òun ni bàbá mọ̀ pọ̀ mọ́ òun lélẹ̀, kò dàrú. Ẹ̀yìn ti sìn supremacy yìí, ayé ọba Lámídì Adéyẹmí ló bẹ̀rẹ̀ supremacy yẹn náà lẹ̀. Ayé ọba Lámídì Adéyẹmí náà ló tún ti parẹ́, ló ti tán nígbà tí Ọ̀jájá Ògúnwùsì ti gbéra tó jọba láàfin lọ́yọ̀ọ́. Ìgbà yẹn náà ló tún ti tán. Àfìgbà tí ọba tìsín wá débẹ̀ tí supremacy yẹn tún bẹ̀rẹ̀ padà yìí, tó ń dùn mí nìyẹn. Yìí tí Adéyẹyè Ògúnwùsì ti wá bí ó ti tán lẹ́yìn tí wọ́n á bẹ̀rẹ̀ padà yìí. Ráyẹ pé níbo làwọn yòókù wà nígbà tí Ọ̀yọ́ tó ń jẹ́ lórí Yorùbá? Ṣégbà yẹn sẹ́nìyẹn kan bá Ọ̀yọ́ fa àwọn kan ni? Ẹni kò bá Ọ̀yọ́ fa àwọn kan náà. Káwé jẹ́ Yorùbá kú lórí Yorùbá. Kìsáyè pé gbà yẹn Ifẹ̀ tó pé wọ́n ṣe Yorùbá. Ifẹ̀ náà gbogbo wa gbà pé Yorùbá ni wá náà. Bàbá òsàlẹ̀ mọ bọ́mọ ẹ̀ lọ, bàbá ò lè mọ lọ́ọ̀kan ju jàdọ́ ọmọ ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n ìta yìí ń ṣe é sì tàbí sọ̀rọ̀ ni pé ọmọ tí ọmọ sọ pé òun ní ba òun lòún bí bàbá òun, ọmọ tí ọmọ tójú àpèrè bàbá rẹ̀ mọ́lẹ̀ làwọn bá yín sọ̀rọ̀ sí. Kọ́ mọ dùn kọ́ mọ bàbá rẹ̀ lọ́wọ́. Ẹ̀sùn jáde, ẹ̀sùn tún sọ̀tàn sọ̀pọ̀tì ọmọ ègéèsì bàbá rẹ̀. Gbọ́mọ ekere kéré àgbàlagbà bá ń jà, ọmọ ekere jàre ọjẹ̀bi ọmọ náà lásìbú àní bú bàbá fọ́mọ. Sáwà yìí ṣe Yorùbá mọ́ ni.
Or ruler of Yorùbá land.
King of Yorùbá land, bó ṣe sọ nìyẹn, King of Yorùbá land Òun ni treaty yẹn sọ, wọ́n ṣe sọ nìyẹn tán dẹ̀ buwọ́lù, tó dẹ̀ tún ní àwọn ẹlẹ́rìí.
Ní treaty yẹn sọ.
Wọ́n ṣe tàkọ́kọ́, wọ́n ṣe tẹ̀kejì, wọ́n ṣe ti kẹta tó jẹ́ tàwọn Ìbàdàn, tó jẹ́ pé Ọ̀yọ́ náà tún ti sign ẹ̀. Kò sẹ́ni tó dìde tó sọ pé rárá o, Aláàfin kọ́ ló yẹ kó ṣe o.
Ó dà, kò burú. Aláàfin kankan tó wojú Ọọ̀ni rí nínú ìtàn, àbí? Àfi ọba Adéyẹmí nìkan.
Ẹ erroneously ni nǹkan táwọn sọ nìyẹn.
Ẹ̀yin wá ń tẹ̀lé láti tó wa sójú ọ̀nà bẹ́yìn ṣe bó ṣe yẹ́yìn mọ́.
Gbọ́ ìbéèrè tó mélòó bàbá yìí gan, àbáwọn yóò dáhùn. Wọ́n ní kò sáláàfin yẹn kan tó wojú Ọọ̀ni rí, kò sáláàfin yẹn kan tó wojú àpèrè bàbá wọn rí lẹ́yìn orí Lámídì Adéyẹmí ló ti bẹ̀rẹ̀. Ìtọ́bí lọ́wọ́ bàbá yìí nìyẹn. Bàbá yìí wá ń wá gbogbo ọ̀nà tí wọ́n sáfi bẹ́ẹ̀dì tàn yẹn fọ́yọ́ irọ́. Wọ́n ní wà tó yẹ pé kò sáláàfin yẹn kan tó wojú Ọọ̀ni rí yàtọ̀ sí Lámídì Adéyẹmí. Ìtọ́bí lọ́wọ́ bàbá yìí nìyẹn. Láti wá dáhùn ìbéèrè yìí ló ń jẹ́ kí bàbá yìí ó sọ wá dúró ọ̀rọ̀ tán sọ yìí. Ṣe ẹ̀kú tí èèyàn bá fẹ́ cover arọ́ kan, èèyàn ní ìdírọ́ 10 láti cover ẹ̀. Tí wọ́n bá járọ́ 10 lọ́wọ́, èèyàn wà irọ́ dúdú láti cover ẹ̀. Ẹ jẹ́ gbọ́ síwájú.
Ó yá, ẹ̀tún ibi tẹ́ mẹ́nu lé, ibi tẹ́ mẹ́nu lé o.
Bó ṣe wà ní pé kò sí Ọọ̀ni ọba kankan nílẹ̀ Yorùbá tó challenge authority Aláàfin láti ìgbà àìmọye ọdún sẹ́yìn tí Aláàfin ti wà ní forefront, tó jẹ́ pé òun ni ó ń ṣe olùdarí gẹ́gẹ́ bí ipò ẹ̀ ṣe jẹ́ ipò royal àti ipò jagunjagun. Ọ̀yọ́ nìkan ló ní ìtàn ká kó èèyàn lẹ́rú, ká expand ìlú, kí ó jẹ́ pé àwọn ọba, àwọn a lot of kingdoms ló wà lábẹ́ empire. We are imperialists. A lè compare ìyẹn pẹ̀lú any ọba ní ilẹ̀ Yorùbá, because a lè máa wò from emotional angle àbí sentiment àbí pé ká wà bias pé ok, Ifẹ̀ lórírun Yorùbá ò. Tífẹ̀ bá jẹ́ orírun Yorùbá tí ò jagun rí, tí ò kó ìlú kankan lẹ́rú, tí ò hard mọ́ territory ilẹ̀ Yorùbá, a lè máa compare pẹ̀lú ìlú ẹni.
Ṣé ẹ gbọ́n tí bàbá yìí wí? Gbogbo ẹ̀mọ Yorùbá, wọ́n lè apẹ̀fẹ̀ lè rírun, wọ́n ní fífẹ́ ò jagun rí. Ifẹ̀ wá di kò wá di territory kankan mọ́ orílẹ̀ Yorùbá. Ọ̀yọ́ ló jagun, ló lọ kó ilẹ̀ wá fún ilẹ̀ Yorùbá. Ṣé ní bàbá tó láwọn sọ̀rọ̀ tó láwọn kan sọ̀rọ̀ settlement, wọ́n ní tígbà tí fẹ́ ò jagun rí, Ẹ jọ gbogbo, ok, ṣé kí tí mo sọ̀tọ̀ Yorùbá fún yín sà? Ẹ sọ pé Oòduà bàbá wọn, ọ̀kan bí gan tí Oòduà bí ò jọba o, àwọn ọmọ rẹ̀ ló wá jọba. Nígbà táwọn ọmọ rẹ̀ wá jọba, ó kálukú wá lọ ilẹ̀ tí bàbá wọn ti ní tó Oòduà ti gbà á lẹ̀. Ti Benin lọ lẹ̀ Benin, tó ló sẹ̀ lọ jagun kó lọ gbalẹ̀ Benin ni. Tìjẹ̀bú lọ lẹ̀ Jẹ̀bú, Tẹ̀gbá lọ lẹ̀ Ẹ̀gbá, tó ló sẹ̀ lọ jagun lọ gbalẹ̀ Ẹ̀gbá ni. Gbogbo àwọn ọmọ Odùduwà wọ́n wá fọ́nká, ilẹ̀ bàbá wọn ni wọ́n wà. Kìí ṣe Aláàfin ló ṣe jagun gbalẹ̀. Tálàfin bá jagun gbalẹ̀, ó jagun gbalẹ̀ fún ìletò tiẹ̀, fún ìletò Ọ̀yọ́. Ẹ̀sà rẹ̀ ẹ̀sà gbogbo Lísàbí, wọ́n fẹ́ jagun gbalẹ̀, wọ́n fẹ́ jagun gbalẹ̀ Tẹ̀gbámọ́yọ́ ni. Gbogbo ilẹ̀ pátá, ilẹ̀ tó Odùduwà ẹ ti jagun ẹ̀ ní tẹ́ẹ̀lé sọ̀tẹ̀, ilẹ̀ Oòduà tó Oòduà ti ní ní. Tó tálàfin bá jagun gbalẹ̀, ó jagun gbalẹ̀ kún tẹ́rìtì tiẹ̀ lọ́yọ̀ọ́ ni. Ṣé Aláàfin ni tó jagun gbalẹ̀? Ilẹ̀ ibo ló gbà? Tó gba Kwara mọ́ tiẹ̀ ni? Erédùà ọmọ ọba tó ń lọ sí Benin tiẹ̀, Aláàfin lọ jagun, kò sí lọ jagun gbalẹ̀ wá láti Benin kó wá dà mọ́tọ̀yọ̀. Kò sí wá jagun gbalẹ̀ lọ́wọ́ kó wá dà mọ́tọ̀yọ̀. Tó yẹ sọ pé Ifẹ̀ Ọọ̀ni tí ò jagun kankan débi yóò kó tẹ́rìtì. Ṣé bá pèrè bàbá rẹ̀, ṣé bí gbogbo ilẹ̀ tí gbogbo yín tẹ́ lọ, ilẹ̀ táyìn pín mọ́ra yín lọ yìí, ta ló ní gbogbo ẹ̀? Tí èsì Oòduà lónìí ni? Tí báyìí ọmọ ilẹ̀ ń jagun lẹ̀ ń pínlẹ̀ mọ́ra yín lọ́wọ́ lẹ́nu adúrú yín, ẹ wá sọ pé Ọọ̀ni tí ò jagun rí, ilẹ̀ tẹ́ ń já síta lónìí gbogbo ẹ̀? Oòduà nílẹ̀ tẹ́ débì nínú. Ẹ̀yin tẹ̀yin historical ẹ̀ tún dojú gbogbo ẹ̀rú. Ẹ wá táwọn kan sọ̀rọ̀ emotion, ẹ̀yin ẹgbẹ́ lẹ̀ sọ̀rọ̀ emotion torí ogún, torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ó bú ẹ̀yin fúnra yín kù, ó sì bu àpèrè Ọọ̀ni kù pé Ọọ̀ni ò jagun kankan rí. Ṣùgbọ́n gbogbo ilẹ̀ tẹ́yin ọmọ wọn tẹ́ ń lọ yẹn, ilẹ̀ yẹn jábọ́ látọ̀run ni. Ẹ jẹ́ ń gbọ́ wájú jọ.
Tó establish empire tó fogun ja àìmọye ìlú, tó kó àìmọye ìlú lẹ́rú, tó place orúkọ Yorùbá sí world history map pé yes, tó máa ń dárúkọ pé how many empires do we have in Africa, wọ́n á dárúkọ Yorùbá empire, which is Ọ̀yọ́ empire.
Dé Dahomey, dé gbogbo ẹ̀.
So kò sẹ́ni tó challenge Aláàfin nígbà tí gbogbo wọn yẹn ń ṣẹlẹ̀ títí ìgbà tó di orí pé wọ́n establish àwọn province. A ní Ẹ̀gbá province, a ní Ọ̀yọ́ province, Ondo province and Ìjẹ̀bú. Gbogbo àwọn provinces yìí not try tó ń sọ di state nígbà tó yá. Ìgbà tí Ọ̀yọ́ province wà, Ọ̀yọ́ náà ní capital ló wà. Òyìnbó kan tó ń pè ní World Price ló gbé capital kúrò lọ́yọ̀ọ́ tó gbé wá síbàdàn. Àsìkò gba yẹn, Aláàfin ni olórí Ọ̀yọ́ province tí gbogbo àwọn ọba yòókù tí wọ́n wà lábẹ́ ẹ̀. Gbogbo àwọn ìlú tán ní highly education even more than Ọ̀yọ́, wọn challenge ìpè kí ló dé tẹ́ ṣe f'Aláàfin ṣe olórí Ọ̀yọ́ province.
Nígbà yẹn.
Gbogbo gbà yẹn títí tí province tó fi di state, kò sẹ́ni tó challenge ẹ̀. That time in history tí Professor Amusan tó ń refer sí, ìgbà tí partisan politics ti wà ní ilẹ̀ Nàìjíríà, tó ti dálẹ̀ Nàìjíríà lẹ́tàn, ni ó di pé Ọọ̀ni tó wà educated, Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí, wọ́n gbé síwájú nítorí pé kí ni, Aláàfin ìgbà yẹn kò kàwé.
Ṣe rí ìwé ìyàwó ìfi sọ̀rọ̀ bàbá yìí, ìwé ni wọ́n ń kà fún wa. Ṣé ẹ gbọ́? Wọ́n ní ìjọba kan ló dé ló gbé Adésọjí Adérẹ̀mí síwájú. Wípé ìjọba kan ló dé ló gbé Ọọ̀ni síwájú, wípé torí pé Ọọ̀ni yẹn tán gbé síwájú yẹn ó kàwé, ṣùgbọ́n torí pé Aláàfin táìmù yẹn òun ò kàwé. Ṣe rí, ó mú sọ pé ìtàn yín náà ní fi mú yín. Ìgbà táìmù bá tàn yẹn bọ̀ láti ilẹ̀, àwọn Aláàfin tí ẹni mọ́ ṣe Ọ̀yọ́ empire, tí wọ́n ṣe province, ìwé mélòó lọ́kà tán fi gbá wọn yẹn síwájú ńgbà yẹn? Nígbà yẹn wọn ò lòwe. Nígbà tí Adésọjí Adérẹ̀mí ní wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lo ìwé.
Ó yẹ kémi náà wá lọ kàwé báyìí o, kí wá lọ jọba ń fẹ́. Ṣebí ìwé ni? Ó yẹ ká ti dá mọ́ kan lẹ́kìtì tí ó kàwé gan tí ó wà lọ jọba ń fẹ́. Ẹ̀yin náà gbọ́ nígbà tó yẹ pé wọ́n lu ẹ̀ lọ́wọ́n payà tí Aláàfin tẹ́lẹ̀ ń kẹ́rù kiri tẹ mo ìyẹn nígbà yẹn, ṣé báwọn òyìnbó western tẹ̀sọ̀ yìí náà ni wọ́n fi Aláàfin gbà yẹn lẹ́pọ̀ fi jó lórí, àbí ló fi jó lórí kíní? Ìwé mélòó l'Aláàfin yẹn kà tó fi jó lórí? Nígbà afẹ́fẹ́ fi tàṣe gbé lẹ́yìn pé ìgbà tó dáyé Adésọjí Adérẹ̀mí náà ṣe bẹ̀rẹ̀ sí í lòwe ìwé tí mo lò tẹ́lẹ̀. Bàbá, ìtàn tẹ́ ń sọ yìí, ẹ̀yin gangan lẹ́ ń fẹ́ mọ̀ sàn sọ̀rọ̀. Ọlọ́mọdé ìdálẹ̀ Yorùbá rú. Ẹ̀yin àgbàlagbà tó yẹ kẹ́ ẹ mọ tọ́rọ̀ tó lẹ̀ tún bàjẹ́. Ẹ̀yin àgbàlagbà tó yẹ kẹ́ ẹ tọ́rọ̀ tó kílẹ̀ Yorùbá ṣe tó lẹ̀ ń bàjẹ́. Ẹ̀yin sọ fún wa pé sìn pé ayé Adésọjí Adérẹ̀mí wọ́n sẹ̀ fi lọ oníṣẹ́ ìdólórí, kò sí lólórí ń tẹ́lẹ̀, ẹnìyẹn kò mọ̀. Ayé Adésọjí Adérẹ̀mí lọ́yẹ̀ discover Ọọ̀ni torí pé òun wá kàwé ju Aláàfin lọ, wọ́n wá fi so lórí. Ṣùgbọ́n tẹ́ni wọ́n fa Aláàfin so lórí yẹn, àwọn Aláàfin gbà yẹn náà kàwé gan, àbí náà fi wọ́n so lórí. Ìgbà tí wọ́n dá Adésọjí Adérẹ̀mí, Aláàfin ò wá kàwé mọ́, Ifẹ̀ nìkan wọ́n ti wá ń kàwé. Ó dàbà ṣẹ́yìn ń gbé wájú.
Ìgbà tí ò dẹ̀ ti kàwé, àwọn wọ̀nyàn tán máa gbé síwájú, then kí nǹkan kan ti wà lára àwọn ọmọ ilẹ̀ Yorùbá kan tó jẹ́ pé wọ́n fi ń kórìíra Ọ̀yọ́, ìyẹn ti wà ní inú wọn. Ìgbà yẹn náà gbé síwájú. Ìgbà tó dẹ̀ máa ṣe ìpàdé àwọn ọlọ́balọ́ba kọ́kọ́, Ọ̀yọ́ náà ti ṣe, kìí ṣe Ilé-Ifẹ̀. Nígbà tó ń fẹ́ ṣe lọ́yọ̀ọ́, ta ló challenge ẹ̀ wípé rárá o, source ní kẹ́ gbé lọ, Ilé-Ifẹ̀ ní kẹ́ gbé lọ? The first motorway nílẹ̀ Nàìjíríà, motor road tí mọ́tò kọ́kọ́ gbà nílẹ̀ Nàìjíríà is between Ìbàdàn and Ọ̀yọ́, because wọ́n fi pọ́n Aláàfin lé wọ́n mọ́.
Ṣé ẹ̀ gbọ́, wọ́n ní first pé first minute tí wọ́n kọ́ ṣe, Ọ̀yọ́ náà ti ṣe. Nígbà tí mo challenge wọn pé Ifẹ̀ ni wọ́n gbé lọ, mo sọ pé alẹ́ yìí ti sin lẹ́nu dàrú. Ṣé bí Ifẹ̀ ló ní Ọ̀yọ́? Wọ́n sì bá ti fẹ́ nínú ilẹ̀ Oòduà, wọ́n á fẹ́ mú ṣe ìpàdé nínú níbì kan bẹ̀. Oòduà wà sọ pé ẹ̀yà ọ̀rọ̀ ní Ìbàdàn, àmọ́ pé irọ́, Ifẹ̀ ní mọ̀ ń gbé bọ̀. Òun la fi sọ pé ayé Lámídì Adéyẹmí ni gbogbo kíní ìbẹ̀rẹ̀, kò bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Ìtẹ́yìn gbó fi mọ̀ nìyẹn. Kò dàrú láàrin ara wọn tẹ́lẹ̀, ó ṣe dàrú ni. Wọ́n wá ní the first motorway àárín Ọ̀yọ́ sí Ìbàdàn ló wà. Irọ́ lẹ pa. Ẹ mọ̀ mọ̀ fi sọ̀tẹ̀ gbé mọ́. First motorway, Ìbàdàn ló wà. Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn ní lórí western gbà yẹn náà. First building, Ìbàdàn ló wà. Gbogbo àwọn kan tó ṣebí Awólọ́wọ̀ tó ṣe nǹkan sí Ìbàdàn gbà yẹn, tí wọ́n mọ̀ Ìjẹ̀bú ni, kò yẹ lọ ṣe nǹkan sí Ìjẹ̀bú, tí wọ́n mọ Ìkẹ́nnẹ́ ẹlẹ́mọ ni Awólọ́wọ̀. Táyé pé ìgbà yẹn, táyé pé division tẹ́yìn sọ́ọ̀sì tẹ́yìn mẹ́mọ́ divide yìí, táyé pé ó ti wà ńgbà yẹn ni, kò yẹ káwólọ́wọ̀ ṣe nǹkan sí Ìbàdàn, Ìjẹ̀bú lẹ́yìn kó mọ ṣe sí náà. Ṣé Ìbàdàn lórí western gbà yẹn náà yẹn ṣe gbogbo ẹ̀ sí Ìbàdàn? Ó ṣe adé pé nǹkan tó sí Ìbàdàn tún fi ń praise Ọ̀yọ́. Àwọn ń tọ̀ yìí, ọlọ́mọdé ẹ̀sìn wá lè ṣe. Ó ṣe adé pé ìtọ́sí sí Ìbàdàn ló sọ pé it's between Ìbàdàn and Ọ̀yọ́, Ìbàdàn and Ọ̀yọ́. Ẹni àwọn àbá yìí dùn, mo tiẹ̀ like yìí, mo like yìí, ẹ̀yin àgbàlagbà. Fún sáwọn pé ẹ mọ̀ pé bá ṣe tọ̀tàn yìí, àwọn kàwá kan náà wà. Ẹni pé ní ọ̀rọ̀ tí mo ti fún yín lésì, èmi ò lọ mú tàn mí wá o, ìtàn tẹ́ ìsọ́nà mo ti fún yín lésì. Ẹ jẹ́ gbọ́ síwájú.
Wọ́n mọ irú ọlá tó wà lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ lọ́lá wà. Ìyẹn náà ni wọ́n fi orin tó máa ń kọ pé owó lè kó ní ará Ọ̀yọ́ ló lọ bá. Kò sẹ́ni tó jáde pé inú ará Ọ̀yọ́ ni ọba wà. So eléyìí tí professor yẹn wá sọ, ó kàn ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu pé kò sẹ́ni tó challenge.
Wọ́n ní mọ̀ nǹkan ni pé owó lè kò ní ará Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ nìkan wọ́n ti ń dádé. Ẹ̀yin ò sọ̀rọ̀ débi pé wọ́n ti gbadé aládìkú fáláàfin. Ọ̀yọ́ nìkan wọ́n ti ń dádé, owó lè kò ní ará Ọ̀yọ́ ló lọ́ba. Ó dàbí pé adé Ọ̀yọ́ wọn kọ́ ń dé kó tó mọ dé ti adé Oòduà gan, torí pẹ̀lú orin tẹ́ ẹ̀kọ́ sì pé owó lè kó ní ará Ọ̀yọ́ ló lọ́ba, tí wọ́n sọ pé ará Ifẹ̀ ló lọ́ba o, àyẹ pé Ọ̀yọ́ gangan Yorùbá ti wá, Ọ̀yọ́ ni ìran káàárọ̀ òjíire ti wá náà ti ń dádé fún wa tó lọ gbé adé lọ sí Ifẹ̀. Yes, ẹ̀kọ́ rẹ̀ ti bẹ̀rẹ̀.
Ìgbà tí Aláàfin Adéyẹmí 3 tó wà láyé, Ó challenge wọn to 10 minutes debate. Kò sẹ́ni tó jáde láti prove superiority, kò sẹ́ni tó jáde láti challenge ẹ̀. So ebi o mọ lu tí professor yẹn wà ní gbogbo gbà yẹn o, tí wọ́n lè kóòtù gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn. Kì í ṣe pé torí pé Ọọ̀ni Olúbùṣe àti Aláàfin Adéyẹmí 3 wọ́n jọ wojú ara wọn nípa ọ̀rọ̀ lọ́ba lọ́ba lọ́ba. Ẹ rí i pé gbà tí wọ́n fẹ́ joyè ẹ̀, tí wọ́n fẹ́ fi kíní jẹ Akínrógun, Tommy Kimi, former chairman NRC láyé Babangida, ìbílẹ̀ tó ń gbé kíní yẹn jáde pé ókè o, a fẹ́ fi Tommy Kimi jẹ Akínrógun of Yorùbá land níjọba báyìí báyìí o, Aláàfin gbé ìgbésẹ̀. Kò ń ṣe pé irú ìgbésẹ̀ ti ayé ìsìn táwọn èèyàn kàn ń sọ̀rọ̀ bó ṣe wù wọ́n lórí internet. Appropriate quarter àwọn ìjọba lálàáfin kọ lẹ́tà sí wípé báyìí ni ìtàn ṣe rí, báyìí ló ṣe rí, òun lòun ní ẹ̀tọ́ láti fèèyàn kan jẹ oyè tó máa kárí gbogbo ilẹ̀ Káàárọ̀
Yorùbá land.
Adúpẹ́ lọ́wọ́ bàbá Gbogbo kò tẹ́yìn tí ẹ ń sọ ayé western ni.
òjìrè. Ẹni tó bá tún ní.
Ẹ mọ̀ nípa àtàn tó ti lọ, ìtàn 50 years ago, ìtàn 50, 40 years ago lẹ́ẹ̀fi sọ̀tàn fún gbogbo àwọn ọmọ Yorùbá. Adúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n kó mọ́ dàbí ẹni wípé ní tí àbáyé fèsì sí gan ẹ mọ̀ pẹ̀lú tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ tí àbáyé wá fún lésì, máa play fídíò tiwọn náà láfi kásẹ̀ fídíò yìí lẹ̀. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, ìgbẹ̀yìn tẹ̀ ń wò ojú tẹ̀ ń wò ní fọ́ gbogbo ojú tẹ̀ ń gbọ́ wò ní di. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ẹ bá mi gbọ́ ìbéèrè tí àbáyé tí wọ́n dáhùn sí gan, ìbéèrè pòfẹ́sọ̀ kan tí wọ́n béèrè tí bàbá yìí dáhùn sí. Ẹ bá gbọ́ ìbéèrè náà, ojú òní tiwa.
The truth is, whether the Oyo people accept it or not, a son cannot be bigger than his father, not to talk of his grandfather. The claim that Oyo was an empire, Oyo was an empire, that empire was destroyed since 1790. The Fulani warriors destroyed that Oyo Empire in 1790. And Oyo became wanderers with no homeland until they got to Agoja. And the Ashipa gave them land to dwell in and cultivate. As at that time, the military prowess that they had had been transferred to Ibadan. Ibadan became the warlord to the extent that Ibadan at a time determined who was going to be the Alaafin for you. So if you are claiming that military prowess that time, it is actually Ibadan that's supposed to be claiming that right now. So the power that Alaafin is claiming now, that power is gone since 1790, over 200 years ago.
So the Oni is supposed to be the supreme.
Oni is the superior, supreme traditional ruler in Yoruba land.
Dari Raji, I hope you are listening to that. I will make a story out of it. Anyway, our time is fast spent. We need to get out of this studio. Thank you very much, Professor. You want to add something?
Let me quickly add something.
Okay.
Alaafin Adeyemi was the only Alaafin that contested the supremacy against the Oni. There is no record anywhere that any Alaafin had ever contested the supremacy with Oni. And even the contest was on the pages of newspaper. I remember in 1989 when Babangida was to come to Oyo State on an official visit, and the State Executive Council and the two traditional rulers were to meet to welcome Babangida at the Ibadan end of the toll gate. Colonel Sasa Oresanya was standing, Alaafin was next to him, and members of the State Executive Council. The Oni has not arrived. As Oni arrived, before he got down out of his limousine, you know what Alaafin did? Alaafin created a gap. He moved. He moved away from where Oresanya was standing, so that Oni will come and stand next to the Alaafin, to the governor.
He was standing. will come
So that shows that even Alaafin Adeyemi, despite all the hullabaloo on the pages of newspaper, recognized the superiority of the Oni of Ife.
Ife.